Call Jimsy cover me, ẹ ṣe tẹ́ discover me. Ṣubidubi daba dada. It's Mr. Lino. Tutti up on the big o. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ̀rọ̀ mi. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ̀rọ̀ mi. As I dey call Jehovah, Baba answer my prayer. I dey push my hustle, ọmọlógo don hammer. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ̀rọ̀ mi. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ̀rọ̀ mi. Heavenly give me the ginger, because I need to prosper. Down on my knees I say prayer. I no wan suffer. Where person dey work, na there e dey chop. It is not how far but how well. Gbogbo Jericho mi bàbá bá mi wò. Ilé t'Olúwa mi kọ́ bàbá ta ló lè wò. Somebody tell me, somebody, somebody cool temper. Èkó akété kò bá sẹ́rẹ̀. Ọjọ́ ajé you need to clever, you know. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ̀rọ̀ mi. Lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ̀rọ̀ mi.
Gbogbo àwọn tó wà ní tó gbọ́n káàkiri fún wọn lọ́tì tó wá kọ́ títí wa náà wà. Gbogbo bó ṣe máa ṣiṣẹ́ ọmọ rẹ̀.
Ó ṣe.
Wà á gbẹ́ni wà wà kíláàpù. Owó yòókù.
Òun náà lẹ́ran lára.
Ó bá yí o.
Àná kí ló ṣẹlẹ̀? Mi lè ṣó yín. Irọ́ ó pè sílẹ̀. Ó kọ́fàmẹ́ntò.
Ìyá yóò kọ̀. Ọmọ wà lẹ́gọ̀ọ́. Kọ́tù bàbá, kọ́tù bàbá.
Baby, ṣe ń jẹ́ ara ẹ̀. Bro, more blessings, sir.
Ṣé kí àwọn òṣìṣẹ́ tó ń tẹ̀lé bẹ́ẹ̀?
Kí ló kàn ẹ́ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe? Wọ́n ní kó wá jẹ sàárà kó lọ́jọ́ wọnú. Ṣé owó epo náà ní kó mú wà ní àbó wa ta? Ó bẹ́tà kó pa ẹnu ẹ mọ́ kó Ṣe nǹkan tó ń ṣe, ó ti gbọ́.
Mo kọ́ tó ń mi ní jẹ́.
Mo rọ́ lọ́wọ́, mo fọ́.
Ṣé wọ́n kì?
As a matter of fact, mo lè dìde nígbà kí lọ join table.
Ah, o lè dìde mi kò lọ join table. Ṣé wọ́n okay ṣá?
What do you mean?
Eh, so o lè dìde mi kò lọ join table. Ṣáwọn lọ gbé ẹ wá nàbẹ́ mi?
Lọ ṣé tó bá lọ́wọ́ ṣó ní fọ́? Mo fọ́.
Ṣé dà kórí ẹ yí? Mo ti rò kórí ẹ ti dàrú. Yá dìde. Dìde àbórí ẹ mi dìde. Àgbà ẹni dìde.
Kí ló kọ́ mi? Ó fẹ́ kí ní kọ́ di ẹ̀wọ̀n náà ni. Bí èdè bá délé sọ̀dà wà, ìyá tọ́jú ẹ̀.
Ó kí ló ní ọmọ ẹ fọ́ fún ẹ.
Ọmọ ẹ náà dẹ̀ wà bẹ́ẹ̀. Ó dẹ̀ bá bá ní ká ẹ̀.
Lọ́wọ́ lọ́wọ́ kẹrọ wá.
Wà á pè é.
Ọ̀rẹ́ ẹ̀ bá mọ̀ pé ó ṣe kí ni ó wá jà.
Mo rán kejì, mo rẹ́ni kejì ara mi, mo ṣe ojú òní tí ẹ máa tọ́jú inú ẹ̀ á dùn, ọkàn ẹ̀ balẹ̀, òun ní gbé sọ̀rọ̀ yóò ṣe bí ọmọ ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o. Ojú òní tiẹ̀ n téèyàn bá bá lọ sójú ogun, ó lè yàn kọjú sí o, kọjú sí ìwé ẹ̀ dáadáa.
Àmín sà.
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé ìwọ tó ò tí ì lọ ṣiṣẹ́ ìjọba, tó ò tí ì ṣe business, tó ń ra tíì wá fún bàbá ẹ̀, tó ń ra oògùn wá fún bàbá ẹ̀, tọ́lọ́ ń bá wa kẹ́ ń kọ́ṣọ́ pé mo ti bọ́ sáyé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́.
Daddy, ẹ̀yin wá ní kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àwọn oògùn tí mò ń rà fún yẹn, rí pé ẹ̀ ń lò.
Màá lo oògùn yẹn ní nọ́mbà bó ṣe yẹ kí n lò, màá wá fi tíì lé mo fọlọ́ ṣọ́ ẹ̀.
Tí provision yín bá ṣe ń tán báyìí, ẹ tètè kàn sí mi, màá bá yín gbé mi wá, ṣe ti gbọ́.
Tó bá ti dé school kò pè mí o.
Mo ti gẹ́ sà, ó dà o sà.
Ṣe jẹ́jẹ́ o.
All right, sir.
Ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́ o. Ẹ̀hẹ́n. Kàn flash mi ni màá pè ẹ́. Gbogbo abiyamọ pátá ló máa jẹ ọmọ ọmọ ẹgbẹ́ ṣe wà. Àwọn ọkùnrin tó máa dọ̀bálẹ̀ bí.
Ẹ màá yẹn ó ti fẹ́ ṣe dán yẹn, bó ni kò ṣe sí?
Ní kò ṣe sí Western Union.
Western Union.
Ọkọ yẹn pọ̀ ni.
Ẹ̀yìn á ohun tó ṣẹlẹ̀ ní kó split ẹ̀ sọ́nà mẹ́ta.
Ok.
Kó ṣe kan sí Western Union, kó ṣe kan sí MoneyGram, ìkan tó kó ṣe sí dome account ẹ̀ gangan.
Alright, kò sí problem.
Baby mi. Bàbá yìí dè náà. Àwọn àgbà yìí wọ́n á jọ ṣeré. Bàbá mi pé àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń rìn, ó ti yẹ. Àwọn sexy, sexy sọ̀rí àwọn ẹ̀ gẹ́gẹ́ Bùkọ́lá díẹ̀ ẹ̀ kó pé pẹ̀lú wọn. Ọmọ kan sexy, àwọn sexy ẹ̀ sexy, ọmọ tó ga yẹn pupa yẹn pé òun náà kó tẹ̀lé yín wá. Wọn Káyọ̀dé ọmọ èrò òkè ẹ̀ pọ̀ ẹ̀ òkè mi láì iṣẹ́ ńlá gan. Ó ti yẹ kó lè pe ya abẹ náà kó pé owó Becky Gold nǹkan kan. Ṣàwọn mọ́ra wọn sáà pọ̀ tó bí 12 dozen. Ó ti yẹ ẹ̀ no, alẹ́ náà ni mọ́jú ni, àbá ṣe mọ́jú ni, àwọn aṣeré mọ́jú ni. Ẹ alẹ́ náà ni. No, ẹ ṣé mo tẹ̀lé àbálò náà ni Upright Hotel. Upright ní Kwari, ẹ̀hẹ́n, òkúta ẹ̀ gbà yìí lọ́wọ́ yìí. Hotel ló ń sọ lọ́wọ́ yìí náà ń gbòòrò. Ẹ wá ṣeré, wá ṣeré, wá ṣeré. No fuck up o. Ẹ lọ lé mọ́jú ni o sọ fún ẹ, sọ fún já àwọn ọ̀rẹ́ ẹ̀ tán kó máa dé, wọ́n máa ní pé ẹ kíní kan pè bọ́fẹ́ mi kan wà níbẹ̀ kan pè mí, wọ́n máa fún ẹ ní attitude mi ni o. Ẹ lẹ́dẹ̀ mọ̀tẹ́lẹ̀ máa lùsù ọjà ti wà nílẹ̀ báyìí o. Ẹ̀hẹ́n, kẹ́ni wàá gbẹnu sí, kẹ́ gbẹnu sí, wàá ṣeré, wàá ṣe ẹwọ́n mi. Yéè, tó ti owó tó ti wọlé mo ti ń ná lẹ̀ yìí o.
Wo ibi tí mo dè yẹn mọ́ wọn bí ìyá rẹ̀ kò lè jà. Ah ah, tó bá mọ nǹkan tí mo gbélé lọ́wọ́.
Sọ àwọn mọ́tò ẹ̀ báyìí kò jáde jọ.
Òun ló lọ ṣe yìí.
Ọdún náà MD kan omi lẹ́tà wọn náà.
Ó yẹ kó sì mọ̀ pé ìyẹn tó wó bá wà nílé ló máa wálé.
O ìyẹn ti jẹ́sẹ̀ díẹ̀ tí ẹ̀ jàre. Ṣé o mọ bí yẹn ṣe máa ń rìnrìn ẹ̀ nìbọn tó bá ti gbọ́ pé ọkọ ti ṣẹlẹ̀ ń sìn ló máa rí. Ìgbà náà máa sọ òyìnbó kan bíi pé kò ń ṣe òyìnbó láàgán bá sọ̀rọ̀. Òun kàwé jà wá lọ àbí.
Ọ̀gbọ́n lásán gan ẹ̀rọ ọ̀lọ́. Láì dé sí mo máa fún ìbò ẹni fún ìbò ẹni fún. Mo máa fún ìbò bí ká bí àwọn gba sùn kọjá ni.
Bàbá mi ń tiẹ̀ ló mọ̀.
Àjọ ń bóyìnbó sọ̀rọ̀, àjọ bóyìnbó ní gbogbo wa.
Ọlọ́run ló mọ̀.
Pẹ̀lẹ́ tó wà òkè. Ah, ọ̀gá. Iṣẹ́ wa òkè.
Mo wà òkè.
And again, dídé tó wá sí ìgbà yẹ kó mọ reason bó tí wọ́n ní kó bá mú aṣọ ṣàwà lọ́wọ́ ẹ̀.
Ah, ìyàwó mi, wọ́n tí mo ti mọ̀ pé bó ṣe ń kí mi lórí kí tara jẹ́ ọ̀ràn tí kì mí kan tó kú yẹn tó ń pè Bọ̀dé o, ẹ̀kọ́ mi o, ẹlẹ́yinjú ẹgẹ́ o, mo ti mọ̀ pa láti tó ti rí ló ṣe ń kí mi.
Ṣé o ti ṣe ni?
Látàárọ̀.
Oh, that is my darling. Mo ṣe mi ò mọ̀.
Mi ò mọ̀ báwo.
Wàá ṣeré.
Kí ló ṣẹlẹ̀?
Yé, mo dáná.
Kí ló ṣẹlẹ̀? Má ṣubú náà. Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti dé o.
Wàhálà kí ni?
Àǹtí mi àtọkọ wọn ló wọlé bọ̀ yẹn. Àǹtí mi àtọkọ wọn.
Ìyẹn ò kí n ṣe problem now. Nǹkan dẹ̀ wọlé, mo dẹ̀ máa kí wọn.
Oh, problem ni. Àwọn máa rí bákan pé mo gbọ́kùnrin wà nílé ni náà.
Níwọ́n tó ti máa ṣọ́ Bọ́lá.
Wò yẹn yàtọ̀ tó yẹ pé nígbà tó ti ń wá ó ti di ọ̀rẹ́ mi àti papọ̀ ní dákèsì tàbí tó yẹ pé inú ilé ara mi ni mo wà ṣọ́n pé ó yàtọ̀.
Ṣé bá kọ́ ẹ ni mo jẹ?
Oh, I know. Wàá bá mi lọ ní yàrá ló ń bẹ̀ yẹn jọ.
Ok, jẹ́ kí n kí wọn náà.
Ó yẹ kó kí ló ń ṣe ẹ báyìí? Wàá kí wọn later. Àwọn tó ṣe máa san owó mi fún nìyẹn, tó máa san owó orí mi fún nìyẹn.
Má pẹ́ ṣá o.
Mi ní pẹ́. That is my baby. Wọ́n lè lọ, wọ́n lè lọ.
Kò pé kan lẹ̀ bó ṣe máa ń pè.
Oh, baby bum bum bum, baby bum bum. Tí máa lọ, kí ló ṣe é? Ah! Ìgbére. Pè ní baby bum bum náà ẹ̀ náà. Baby bum bum kọ́. Baby bim bim ni. Oh,
What's up, my baby?
How are you?
What's up? Sure, baby.
I'm fine.
How's everything, man? Yeah, you're cool, man. Ọlọ́run, ah. Oh my God. Mo máa ń mójú lọ sọ́jà ni Ọlọ́run. I will always love you.
I love you too, baby.
Wow.
So, má jókòó, má jókòó.
Ah, kí ló ṣẹlẹ̀?
Má jókòó.
Kí ló dé?
Àǹtí mi wà lé.
Wow, ọkọ àti àwálé.
Ọkọ àǹtí mi àtàǹtí mi wà ní.
Are you serious?
Yeah.
Mo fẹ́ miss wọn náà.
Wá jókòó sẹ́.
But baby, mo ti fẹ́ rí wọn tipẹ́ náà. There's an opportunity for me to see them.
Ó yẹ kó understand pé wọ́n lè rí bákan. Later wàá rí wọn, ṣó ti gbọ́.
Ah, oh my goodness God. Ah, ìyàwó mi, ó ti bẹ̀rẹ̀, ó ti mọ weak point.
No worry now.
But tí mo wá fẹ́ fún kọ́ báyìí.
Ah, ìyẹn ló kéré jù. Wàá tẹ̀lé lọ sí inú mọ́tò.
Oh, wàá lọ gbà ní mọ́tò.
Wàá lọ gbà ní mọ́tò.
Ṣé ti gbọ́, má worry. My baby. I love you.
Baby, sugar, sugar.
Oh, so mo weak point.
Bọ́lá, Bọ́lá.
Èmi ló ń Gbà bẹ́ẹ̀.
Bàbá ńlá actor nìyẹn. Actor ayé gidi nìyẹn. Láàárín àwọn méjèèjì, ó dẹ̀ play wọn tí ò dẹ̀ sí kankan tó mọ̀ pé kankan ṣẹlẹ̀.
Kejì, kí ló ń sọ yìí? Ṣé ò mọ̀ mi ni? Bọ́lá ló ń sọ̀rọ̀, Bọ́lá ló ń fò, ṣó fẹ́ kú ni? Kò sọ ọmọ náà. Wo, mo play game mi neat tí ò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Gbà bẹ́ẹ̀, Ọlọ́run. Kò sọ ọmọ náà. Gbà bẹ́ẹ̀. Ó jẹ́ kí n jẹ́ ẹ tán bí mo ṣe wà yìí, kán pín 10 nínú ilé yìí, kán máa dé, kán máa wọlé, kán máa bọ̀. Máa play game mi neat. Ẹ fún ọmọ rẹ pọlọpọlọ ló ń bá tà ní ọyẹ nígboro ayé, kò ní dá fún ìyá sí.
Èmi gan trust ẹ. But nǹkan tí mo fẹ́ gbọ́ ni wípé ṣé àwọn méjèèjì yẹn náà drop ṣán gbẹ́rù wọlé, I mean pé ṣé wọ́n fowó lẹ̀?
Wọn ò ní ṣe ní kówó lẹ̀ nígbà tó ní fẹ́ kú. Wọ́n á san pa, wọn ò ní san wetin. Ah, wo mo ṣe wà, mo ṣe ń play game mi. Ṣé bá ṣe wà yẹn, bọ́ pé 10, máa play game mi ní tí ò ní sí kankan tó máa ṣẹlẹ̀. Wọ́n á dẹ̀ drop nǹkan gbàtọ́ ní fẹ́ kú. Ah ah, ọmọ gbà bẹ́ẹ̀, wọ́n ò yẹ ní san wetin. Wọ́n á san Kejì, wọ́n á san, wọ́n máa san náà.
I trust you. Wàá ṣe
Ṣé ó fẹ́ kú ni? Ṣé ọ̀rẹ́ ẹrù tó wà níbẹ̀ ni?
Èmi náà rí.
Ẹrù tó jowó ẹ̀ lọ ni.
Ó lówó ẹ̀ lọ, wàá ṣe é.
Ẹrù tó jowó ẹ̀ lọ ni. Ọmọ kò wọ́wọ́ bí ìyá sèré.
Na so, na so.
Á gbá owó mi lọ́wọ́ wọn, ó ṣú ọ̀dà kú fún mi.
Wàá ṣe é ọmọ mi. Ó lágbára.
Ọ̀gá, báwo dẹ ni?
Ó dáadáa ní.
Mọ́mí nǹkan, báwo ni tó lọ?
Ah, àlàáfíà ló wà o. Àlàáfíà ni.
And again, tó owó tó lọ fẹ́ send sí wọn kọ́.
Wo yẹn náà gbogbo ló fún mi ní ẹ̀jì because ó ti sú mi. Kò sí tí mo ti fẹ́ rówó yẹn. Mummy dẹ̀ need láti máa lo oògùn because every week ni doctor sọ pé ká máa get oògùn yẹn fún wọn. Tí week ní sí mi tí mo bí tí mo ti fẹ́ rí.
Ọmọ, má jẹ́ kó sún ẹ. Wò ó lálẹ́, iṣẹ́ kan fẹ́ wọlé. Tí wọ́n fún Yorùbá ti máa ń pè ya pé ọ́fà tí mo fẹ́ fún ẹ lálẹ́, o fẹ́ reject ẹ. Ẹrù ńlá ni, ibè ńlá ni. Àwọn ọmọ fẹ́ tó bá ń gbọ́ ẹlẹ́lẹ́rù ọ wọlé dé lálẹ́.
Ah, ṣe.
So tó bá ti tẹ̀lé mi, owó láti send fún mi, ó máa easy fún ẹ náà. Lọ́ọ̀kan, ó máa sọ fún wọn ni.
Ah, ṣe. Ọ̀rẹ́ mi. Tó ṣàánú mi, kí lẹ́gùn mi ṣe tí ó bá rẹ ọdún ẹ̀ náà ló wà ń bíbá yìí tó jẹ́ kí n jáde.
I trust you.
Ọ̀rẹ́ mi tó ṣá prapra tó ṣá nọ́mà.
Ṣé tó bá ti wá dé ibi bá ti wá gba lecture lọ́wọ́ ẹ̀?
Wọ́n tún ìní ẹ̀ pa ni. Ọmọ ló ń jà. Ní ẹ̀wọ̀n kan tí mo gbé kaná kí n fún ẹ lóúnjẹ.
Wọ́n jáde lè fi ebi ti pa mí. Ebi ti pa mí gidi gan ni. Àwọn eléyìí wọ́n lọ́pọ̀.
Olóyè yín dé o, ẹ̀rọ ewédú, ẹ̀rọ màlá o, olóyè yín.
Dúró, dúró, bọ̀. Dúró, bọ̀.
Hello.
Kí ló ṣe ẹ wá?
Ẹ ṣé àdúgbò yìí lẹ́ ń gbé? Ẹ ṣe rí ẹmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ rí ewédú ni, but ibà ẹ̀kọ́ mo ti fẹ́ rà tó ti yé yín, bóyá kẹ́ fún mi nọ́mbà yín, so màá pè yẹn bá mi kó wá síbi tí mo bá ti fẹ́ rà.
Ẹ fọ́ ní gan ṣá, ẹ̀rọ tí ẹ bá yín, mo rò pé fẹ́ rajà ni mo ṣe ń dúró bá yín sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, mo máa ra ẹ̀kọ́ fún mi. Hello.
Ẹ wo mi ìfẹ́ wàhálà, mo rò pé fẹ́ bá mi rajà ni mo ṣe
Mo fẹ́ rà náà ni. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹjọ́ ẹjọ́.
Wá mi jọ. Ọ̀gbẹ́ni má bọ̀ jọ.
Kọ́ ṣe ẹ nì.
Ọmọ yìí ti fẹ́ fún mi nọ́mbà ẹ̀ kọ́ mi lójú ni. Ẹ fún mi ní bí 1 minute.
Wá tuntun kan láìsí.
Wo ẹ 1 minute.
1 minute àbí? 1 minute. Ọyìn lọ, máa lọ, máa lọ, 1 minute. Wà á bá wa lọ. Máa lọ 1 minute, máa lọ sẹ́ẹ̀. Ó dá adó díẹ̀ wèrè. Adó díẹ̀. Lọ́gbà adó díẹ̀.
Ẹ kàn lè fún mi ní 1 minute kò gbá
nọ́mbà máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Bọ́ sẹ́yìn wèrè. Bọ́ sẹ́yìn. Jálẹ̀ jọ.
Zero zero alpha. Ṣùgbọ́n pé kíní kan ń dà mí lórí ṣá. Ọmọ ta rí lẹ́ẹ̀kan yẹn ni.
Má bínú. Èwo náà àwọn ta rí?
Gẹ́ ìtarí tó ń tewédú yẹn.
Guy. So okay.
Mo mọ nǹkan tí mò ń sọ.
So ọmọ tí a rí tó ń tewédú lọ́nà yẹn tó bọ́lẹ̀ lójijì tó sáré lọ bá. So lọ́ndà lórí ló sì ní fún ẹni ló fún ẹ ṣòro. Ok o, kí n ti pẹ̀lú kí ló kàn mí pẹ̀lú yẹn sìn?
Sórí ọmọ yìí bí mo ṣe rí, ọkàn mi sọ fún mi pé ó máa ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé wa. Bí pé spirit wa máa bá tiẹ̀ ṣiṣẹ́.
Bọ́bọ́ bọ́lẹ̀ ń bẹ̀. Ah, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ kan wá ta wúlò fún ta ni? Jọ sọ fún mi, ọmọ yẹn ká tó mọ̀ ṣé àkíngbowó ni? Má mú sáyẹn wọ sọ pé lọ́ọ̀wọ́ ti fọ́ fún ọ̀rẹ́dì jà fún ara ẹ̀ má mú wọnú o. Wọ́n bí kí ló máa ń ṣe nǹkan náà bọ̀ yìí náà? Ẹ́ níta ọmọ tó le, ọmọ fẹ́fẹ́ girls tó wà, àwọn big girls, ọmọ tó pé ah ah tó tú tó fún òṣèlú ah ọmọ àmọ́délẹ̀ ni. Tó wà láwọn wáyé tó wà tó pọ̀ lọ́wọ́ ẹ̀ pọ̀ lọ́wọ́ gbogbo àná àwọn bá ti mú wọn lẹ́yìn kankan náà tó ẹ̀ ló àwọn 20 mílíọ̀nù ni. Àwọn tó tú tó dúró rẹ gangan tó wà tó pọ̀ lọ́wọ́ ìbílẹ̀ burúkú òtí lòun tó ọmọ olóorun kan, ọmọ olóorun, ọmọ ẹbí náà, àwọn tó nẹ́bí tó níran tó kiri ewédú láyé àdúgbò wà á kó dà olórí májì. Tó gbọ́ra ẹ̀ ni.
Sórí tí ajá tèmi ò bá rí, ṣó mọ̀ pé kò kí ń gbó. Mo ní reason fún nǹkan tí mò ń sọ yìí o. Ok, ó dájẹ́ ká ṣe báyìí, ṣe mí lóore kan. Mo fẹ́ kí èmi àti ẹ ká jọ wọ́ ọmọ yìí lọ. Mo fẹ́ kí èmi àti ẹ ká jọ wọ́ ọmọ yìí lọ.
Èmi Ọlọ́run gbọ́ tí n bá tẹ̀lé lọ kí n kú, kí mi tẹ̀lé wọ́ ọmọ yẹn lọ kọ́ wá nípa àjọ òsì lóbó tí ń bọ̀ kí ni à àwọn ọmọ kan wá lọ. Èmi má bá yẹn dọ̀tí, má bá yẹn olóòórùn, má bá yẹn àbùkù láyé. Wọ́n bí tó fẹ́ wà lọ pé ọ̀gẹ̀dẹ̀ àbí pẹ̀lú mi kẹ̀kẹ́ wà yín lọ. Àwọn bá kọ̀ sọ̀rọ̀ ẹ̀ máa láyé o. À bọ̀bọ̀.
Zero.
Bọ̀bọ̀ rẹ̀ rẹ̀ tó jí yóò ń ṣáà
Tó bá pa mí kò ní wọ̀nà jẹ́ kí wọ́n létí o.
Ó tí wọ́n fi mi rí
Tó bá dé gbogbo pé ẹ kí ní lọ.
Ibi báyìí la dúró sí náà. Àríyọ́ ń lọ báyìí. Bí báyìí ni.
Má sọ fún mi, mo rántí ó ń bọ̀ báyìí, ó dá dúró kò dúró fún ẹ. Ibẹ̀ náà láti wà yìí. Tá ló máa bí lọ́rọ̀ nsìn? Gbogbo àdúgbò yìí náà ló dá yìí. I don't know. Ṣáà tí ní ká wá dé tí wá ń sìn. A ní sùúrù díẹ̀. Bros. Bros, ẹ jọ̀ọ́. Babe kan la wá wá sádùúgbò yìí. Ó ga, ó fẹ́ ga tó mi báyìí. Ó ní chocolate colour, very pretty. Àmọ́ orúkọ ẹ̀, but ó ń ta ewédú. Ṣùgbọ́n ọmọge ni, very pretty woman like that.
Ẹ ní àdúgbò yìí?
Ẹ ibi láti rí ń jọ yẹn.
I'm sorry, tẹ́pẹ́ ẹ bá mọ orúkọ ẹ̀ sìn tàbí kẹ́ mọ ilé ẹ̀, màá mú yín débẹ̀. Because àdúgbò ilé mi ń gbé, kò sí wèrè kan tó ládùúgbò tí mi ò mọ̀, bí pé yẹn ọ̀tún wà ní mọ̀.
Ah no, kò ń ṣe wèrè là ń bèrè. Èèyàn very pretty girl lẹ́ni tá à ń wá.
Ẹni nǹkan kan ò ṣe, ó wà òkè, ó kàn máa ń kiri ewédú.
Ẹ I'm sorry, mi ò mọ ẹni tẹ́ ń sọ, bọ́ ẹ lè fi jókòó, ó sì lè kọjá kó kiri tẹ bá ṣe wẹ́dà mọ́.
Ok, tá bá jókòó báyìí ó máa kọjá.
Ah ah, ojú ọ̀nà àwọn ọlọ́jà ilé.
Okay, thank you.
Jẹ́ ká jókòó báyìí.
Yóò ṣe ìrírí ẹ̀ dára. Ká jókòó máa ṣe kí ni?
Ó ní tá bá lè jókòó díẹ̀ pé a máa rí ọmọ yẹn máa kọjá níbí báyìí, jẹ́ ká kàn dúró díẹ̀.
Ṣé tí dáa bí wọn gbà tí bọ̀bọ̀ yẹn sọ pé òun ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, òun ò mẹ́ni tó ń kiri ewédú? Wá ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ̀ náà? Ah, ọjọ́ tá a rí èèyàn ń bì, ó dá dúró kó gba nọ́mbà lọ́wọ́ ẹ̀, ó tẹ̀lé wọlé ẹ̀ kó mọ ibi tó ń gbé, ó dẹ̀ ní ká jókòó, kí máa jókòó ṣe kí ní bí. Ṣé wàá fún mi kọ́kọ́rọ́? Tó bá ti rí kó pè mí kí wọ́n á gbé ẹ. Let's get out of here, jọ.
Bọ̀bọ̀. Ṣó believe pé ọmọ tèmi àti MD wà lọ àòríṣà? Kò síbi tèmi àti MD ò wọ ọmọ yìí dé o. Kó tó tiẹ̀ wá dùn mí ju, idiot kan tá a rí tó ń sọ fún mi pé even wèrè àdúgbò àwọn òun morúkọ ẹ̀. Ọmọ eléwédú lásán lásán ni ìwà lè bá wa wá jáde débi tó máa mú wa délé ẹ̀. Ah, ó yà mí lẹ́nu, a kàn ń dààmú káàkiri káàkiri ni o. Ìwọ mo ń bá sọ̀rọ̀ náà, ò dá mi lóhùn.
Bọ̀bọ̀, ah, mi ò kò tí wọlé, mi ò kò tí wọlé lọ ni, mi ò kò ń kọ́ ni. So mi bá àgbà tí n tó ń sọ ọjọ́ tèmi, báwo máa kí mi bá yí nǹkan tó ń sọ mi ò mọ, kò yé mi. MD fara dà.
Ó sì bọ́lẹ̀, olóhùn fẹ́ dọ́dọ̀ girlfriend mi.
Ok, ó ní kan ṣe nìyẹn. Ó ṣe tó ó ní tó tẹ́lẹ̀ tó ní importance ayé ẹ̀ tó fi bẹ̀lẹ̀ tó wá tẹ̀lé káàkiri wá ọmọ ọlọ́gẹ̀dẹ̀ àbọ̀ ọmọ ní onídọ̀ ọmọ nílá kan lọ sí abúlé kan nílùú kan tó ṣe kínní tó tó máa ṣe nǹkan náà. Pé kárípò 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 owó tẹ̀ nílà ká ètò ṣé nínú ẹ̀mí nínú bẹ́ẹ̀ dàgbà gbogbo wa lọ ẹ̀kọ́ náà nàgbọ́n tó wá tẹ̀lé lọ méjì àdúgbò àdúgbò ẹ̀kọ́ ẹ̀ tẹ́ ẹ̀ máa dírẹ́sì ẹ̀ tẹ́ ẹ̀ morúkọ ẹ̀. Ẹni yóò ṣe mí kárípò lọ ládùúgbò ẹ̀ sìn kọ́kọ́ mú ibi olè kọ́ sọ táyà sí lọ́kọ́ fi lọ́ sí lára kọ́ kẹ́ sún lánàá jọ kí wọ́n máa sọ. Wọ́n dé aṣọ báyìí mo jọ pé kí wọ́n kí n pẹ̀lú pé ọlọ́mọ ọmọ bọ̀bọ̀ mi ò ní interest ń pé wọ́n máa bọ̀ wọ́n mọ́ jọ.
So nǹkan tó máa sọ fún mi nìyẹn àbí?
Ah, tó bá sì dúró síwájú mi bẹ́ẹ̀ bá sọ jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ń gbóni mi sí ẹ̀ gangan tó kí ló ń bí mi sí ẹ méjì. Ọ̀rọ̀ ń gbóni mi wọ́n sí ẹni, ọ̀rọ̀ ń gbóni mi sí ẹ gangan ni wọ́n ló ń gbó owó ẹgbẹ́ sọ̀rọ̀ ni ẹ nípa ẹ wọ́n àti àtẹ̀mí ẹ̀ nìkan ẹ̀kọ́ sùn kọ́nà ẹ̀kọ́ sí kọ́nà ni ẹ̀ nílá ká ẹ̀kọ́ bọ̀ ẹ̀ wọ́n wá ká káyọ̀ káyọ̀ wọ́n sì kọ́ sọ táyà sí lọ́rùn kan pa olè lọ́kọ́ sí lù yìí kó sà pè mí lé ní ayé balẹ̀ yà lórí dànù wọn á kí ló sọ̀rọ̀ náà.
Abẹ́rẹ́ ẹni tó sọ fún wa pé òun wà ń tà, òun là máa rí ìkẹ́.
Ó máa tó débi àbá wa ń tà lọ.
Bó o rí Ṣìkẹ́mi náà, ó dẹ̀ sọ fún wa pé òun ti wà ń tà, òun là rí rárá ẹ̀. Tó bá máa sọ fún wa pé ojú rọ̀ kí èèyàn kọ́ bọ́ síta kó wò òjò yẹn ni kò sí irú ẹ̀ báyìí, kò kí ń pa, ó máa ń mú un lódìndín ni.
Ó dẹ̀ mọ̀ mi, má sọ̀rọ̀ kalẹ̀ ń sìn, ọ̀rọ̀ inú mi ò dẹ̀ da. Má dà lẹ́yìn sí wọ́n máa yé tì mí.
Okay then.
All right, then. See you.
Màá pè é.
All right, dear.
Yeah.
Bye.
Okay. All right, dear.
Ó dẹ̀ dá wa dúró ló sọ pé òun bọ̀ àti pé ta làwọn.
Ẹ má bínú tó pé mo ti débi tán náà mo ṣe ní kẹ́ máa bọ́ ń ta.
Ẹ ta tiẹ̀ làwọn, ta ni wọ́n?
Kọ́lá nìyẹn náà.
Èwo náà Kọ́lá, ṣé tajé Yẹmí ni àbí wò?
Boyfriend mi. Tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín.
Boyfriend ẹ tó máa ń sọ̀rọ̀ ẹ̀ fún wa rè. Kọ́lá lọ́nà máa fẹ́ ní káàdì ₦100.
Mo kú, mo gbé, mo dáràn.
Àbí ògbọ́n ọ̀kan tó sọ́nsìn ó ní máa send káàdì ₦100 sẹ́. Ah, mo ti gbọ́ bí tó ti ní problem. Ó níṣòro gan o, àìṣòro ayé ogun ni o.
Aláṣekẹ́mi, ayé ẹ ti bàjẹ́. Bàbá yẹn náà lójú tí ó ń pariwo káàdì ₦100. Jọ jẹ́ kí n já ẹ níbi táwọn ọmọ mi wà tí wọ́n ń lo 4MATIC 214, 216, níbi táwọn tó ń lo Benz wà tó ń lo 216, ó rí wọn àfọlọ́kadà ilé tó ti gbó, tó ti gbó bí ilẹ̀ gàrí, tó ṣojú dúdú bí ojú nàkì. Ayé ẹ ti ta.
So ṣe lẹ́yìn méjèèjì plan mi àbí? Ṣé ẹ máa sọ pé mi ì tí sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí fún yín tẹ́lẹ̀? Ẹ máa sọ pé ẹ mọ̀ Kọ́lá àbí mi.
Kíni kíni kíni? À ń bẹ̀ sọ tọ́wọ́ rẹ̀ tún para. Àwọn tó fẹ́ máa para fún sọ fún mi. Pẹ̀lú lẹ́bù wa ojú òde tiẹ̀. Ọkùnrin gbé ọ sórí ọ̀kadà, ẹjọ́ ń ṣe orí burúkú bọ̀ lórí ọ̀kadà. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ẹ́ máa fọ́ ọ̀rọ̀ ẹ lára wọn nínú ẹ̀ náà máa dùn pé wà lórí ọ̀kadà. Ó wà nínú èsì kí gbogbo ẹ máa tutù, gbogbo tutù tó kó tutù kọlẹ̀kọlẹ̀. Ẹ́ ó wá nu ọwọ́ lórí ọ̀kadà, gbogbo àwọn máa gbóná látòkèdè lẹ̀ ní gbogbo bíbẹ̀ náà máa gbóná ni. Wọ́n á ń sọ pé kinní kan rubbish ni gbogbo eléyìí náà, ẹbí ọlọ́kadà òṣù lẹ́ ń ṣe lórí ọ̀kadà.
Ó dẹ̀ ń pariwo ọlọ́kadà ọlọ́kadà. Ṣó fi ń ṣiṣẹ́ ni? Ṣe bọ́n gbé wá ni? Ah, ah, gbogbo nǹkan with time náà ni àwọn náà máa tó ẹ mọ̀ náà.
Gbẹ́nu ẹ̀ sàn jẹ́ abẹ́ ẹ sọ̀rọ̀ gidi, àwọn náà la lè bá ẹ sọ. Kí ló ń ṣe náà? Dẹ̀ ń bẹ́ẹ̀ sọ, dẹ̀ ń lérí, ó dẹ̀ ń gbérí, òun gbérí, òun gbérí. Tó bá dé ọ̀nà tó bá fẹ́ jáde náà ní tiwa, máa tọrọ aṣọ, wàá tọrọ tòkè, wàá tọrọ tìsàlẹ̀. A dẹ̀ ń já ẹ báwọn èèyàn gidi rìn, eléyìí máa fìṣẹ́ ràn ẹ́ ni, ó fẹ́ ba yí ẹ jẹ́ ni. Gbogbo tòkè tìsàlẹ̀ náà abọ́rù ẹ̀.
Aya ni nà ó.
Ah, ìwọ wà ní èbú ara gbàtẹ́ wá yá mi kọ́ ṣáà kì í ṣọ̀rẹ́ ẹ̀ ni ẹ omi ò láìkẹ́ o. Ṣé ẹ ti ready láti jẹ́ ká máa lọ síbi táwọn làbẹ́ ẹ̀ sí ready?
Àtẹ̀tí ready. Àǹgbà àti ready, àti ready, àti ready, àti ready o, òṣì òsìkò. Ṣé sójà rè?
Ẹ ṣàjà lọ nǹkan tó ṣe.
Ìyàwó ọlọ́kadà.
Ewé ilẹ̀ mọ̀.
Ẹbí ọlọ́kadà 1,000 ló ń deliver. In fact, o lè bẹ̀rẹ̀ 5,000 kórè.
It's B Minds Production.
Just in the building, it's your boyfriend again. I don't know what it happened, baby, I tell you more. I don't know what it happened, baby, it's not my fault. Kí ló happen, baby, you need to trust. Kí ló happen, baby, you need to know. Kí ló happen, baby, I tell you now. Kí ló happen, baby, you need to know. On that very day, waiting for you, make it day. You know it's Friday, it's also your birthday. Baby girl, ṣó gbọ́ nǹkan tí mo sọ lálẹ́ ọjọ́ yẹn, níbo ló lọ? Ṣé bó sọ pé ó ní lọ, you cause all this, so call me so God. Suddenly I thought I was dreaming. Your friend came, she said she wanna feel me. As I thought I was dreaming, the next thing I see, I started dropping. I don't know what it happened, baby, I tell you more. I don't know what it happened, baby, it's not my fault. Kí ló happen, baby, you need to trust. Kí ló happen, baby, you need to know. Kí ló happen, baby, I tell you now. Kí ló happen, baby, you need to know. If you can't tell Moses this, do you think I can do it?
Moses ṣé kò sí, mo fẹ́ lọ́ládé, o tún fẹ́ ń kọ́ sí. Tó bá yá, ó máa ló fẹ́ sick, ó ń gba cleric, ó tún gba school cheese. Is it because you are from Chelsea, èmi Baka tí mo ní Messi? Is it because I'm looking like this, make you no think say I no fit woes you? You know my baby, you ask me to drink, I drink finish, I can't control it.
I don't know what it happened, baby, I tell you more. I don't know what it happened, baby, it's not my fault. Kí ló happen, baby, you need to trust. Kí ló happen, baby, you need to know. Kí ló happen, baby, I tell you now. Kí ló happen, baby, you need to know. Something, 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 she dey use juju, eh. Something, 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 she said I'm good, eh. What you tell her about me? She confessed, that's why she come meet me. She bring her gun, eh. Kí ló fẹ́ kí n ṣe? She said if I talk, eh. Kí ló fẹ́ kí n ṣe? Soldier man of a thing, eh. Kí ló fẹ́ kí n ṣe? I don't know wetin happen, baby, I tell you more. I don't know wetin happen, baby, it's not my fault. Kí ló happen, baby, you need to trust. Kí ló happen, baby, you need to know. Kí ló
Ọmọ ẹ káàsán, Kọ́lá ni. Bọ́lá, báwo? Má bínú pé mo wá sí nǹkan tó ṣẹlẹ̀ ní pé. Jọ̀ọ́ má bínú pé mo wá disturb ẹ. Ṣìkẹ́mi ni. Mo ti wá délé, mi ò bá. Tí n bá dẹ̀ pé fóònù ẹ̀, tó bá ti rìn fúngbà díẹ̀ ká tó wí, not reachable. Tó bá tún máa yá, switch off. Kò reply gbogbo àwọn messages tí mo send sí. Mo rò pé ah, kí ló ń ṣẹlẹ̀? Ta ni mo mọ̀ mọ́ Ṣìkẹ́mi bí ó ṣe Bọ́lá? Jọ̀ọ́ tó rọ tó ẹ̀ mo ṣe wà. Mo á fẹ́ wò bóyá ó wà lọ́dọ̀ ẹ̀ ń bì ní bá mi pè jáde.
Orí mi ló wà. Ẹ Ṣìkẹ́mi ni mo gbé sórí yìí náà. Jọ nítorí Ọlọ́run, gbà tó wá ń wá Ṣìkẹ́mi kiri tó rí. Ṣé sọ ma pé inú ilé mi bíbá yìí ló wà ní?
Mi sọ pé bí ló wà, mo ní tí ò bá sí bí wàá mọ ibi tó wà tàbí kó bá mi pè é.
Ìwọ ọmọkùnrin, kí ni problem ẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ṣìkẹ́mi náà? Kí ló tó ń wọ́n ọmọ lọ́mọ kiri náà? Kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Girlfriend mi ni.
Ẹ ọ̀gbẹ́ni, jọ nítorí Ọlọ́run, jáwọ́ lọ́rọ̀ Ṣìkẹ́mi. Kókó sí lọ, kókó wèrè lọ. Ẹ ìwọ tó ṣojú dúdú yìí, wàá máa gbọ́kadà lórí burúkú kiri. Ọ̀kadà tó ń gbé kiri náà, tó bá ń gbé bàbá yóò máa tu tu tó máa tu èéfín sí ọ̀nì mú ni. Wèrè ara ẹ̀, wàá tún wá máa pọ̀, wàá máa gara lórí ọ̀kadà tó ń gbé káàkiri, wàá máa ní permanent bike mi ni, láì ṣe mọ́tò, láì ṣe car. Tó bá jẹ́ mọ́tò ní o gbé sí dín sóni máa proud pẹ̀lú ẹ̀. O ò ní small car tó tẹ̀ jẹ́ Micra lásán, kó tẹ̀ gbé sí ìdíkà tẹ̀ ṣe máa fi wò yẹn mọ́ ẹ lára, kò sí yẹn ń bẹ̀. Kó tẹ̀ jẹ́ Volkswagen tó ń pè ní jàpá ló gbé sí ìdí, àwọn yẹn máa mọ̀ pé máa ń lo mọ́tò.
Nǹkan tó ṣẹlẹ̀, má bínú, bó tọ̀rọ̀ ló sọ. Ó yẹ kẹ́gbẹ́ mi ti máa lọ mọ́tò bọ̀. Mo sọ fún Ṣìkẹ́mi, cooperative tí mo fẹ́ gbà ẹ, tí bá ti san ti yá ẹ̀ tán, by next year December máa ra tí mo fẹ́ rà.
Ó mà ṣe o. Ọ̀gbẹ́ni, mo ṣe ń wú ẹ, mo dẹ̀ fẹ́ máa ké bó ṣe ń sọ̀rọ̀. Oh my God. Ọ̀gbẹ́ni, jẹ́ kí n já ẹ tán. Tó bá ń gbọ́ pọ̀ mọ́ mi, ọpọ́n ti sún. Tó bá ràn tó ọmọ mi ń bá ṣe ń sìn, tó ń bá rìn, tó ń gbọ́ ọmọ mi jáde, tó bá ń gbọ́ ṣá prapra ṣá nọ́mà.
Ṣìkẹ́mi.
Ṣìkẹ́mi olórí burúkú wo? Ọkùnrin tó ń pè lọ́kùnrin tó dúró ńlẹ̀, tó dángájíá. Àwọn yẹn ní ọkùnrin tó máa bá mi tọ́jú ọmọ mi pẹ̀lú pé owó pákéjì rẹ̀. Kì í ṣe pé wọ́n tó máa wá máa pa owó pákéjì olórí burúkú yẹn tó máa bá mi pa mọ́ lára. Ẹ kó sì kó nulẹ̀ mi.
Bọ́lá, jọ jọ tó lọ.
Mo ní kó bọ́tà nulẹ̀ mi, ṣé kan mi ò sì mẹ́ ẹ má wọnú ògiri ẹgbà báyìí. Ẹ kó wèrè lọ lójú dúdú. Kí ló ṣẹlẹ̀? Ah ah.
Bọ́lá, jọ tó lọ. Bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, orí ti ń fọ́ mi, inú mi ti ń fẹ́ papọ̀. Sọkún mi péré ló ń ṣe, òde bá mi pè Ṣìkẹ́mi.
Mo ní kó máa lọ, máa lọ náà, bọ́tà nulẹ̀ mi. Kí ló dé? Ọ̀gbẹ́ni, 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 ah ah, kí ló ṣẹlẹ̀? Má rò pé sínú ilé mi. O tún fẹ́ jókòó ni, ṣé kan mi ò sí mbẹ̀? Máa lọ jàre, kókó wèrè lọ black market, ọjà tí ó wúlò. Kí ló ṣẹlẹ̀? Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi dẹ̀ fẹ́ finish ọmọ lọ́mọ. Ọmọ mi lẹ́wọ̀, ọmọ mi ti change o, gbàgbé wèrè kó gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Àrùn ọmọ tó ọmọ mi gan bá tá ń sìn, àwọn ọmọ oró. Èmi ò tẹ̀ ní lajú mi lẹ̀ kó fẹ́ rú wọ̀ yìí. Mo máa tá tán síbẹ̀ ni.
Wá ìgbà wo ni àwọn ọmọ ẹ̀lẹ́ máa dé náà?
Wà tó dé, má kojú, farabalẹ̀. Táwọn ọmọ yẹn jẹ́ kí n tún bá wọn sọ̀rọ̀, wọ́n máa tó dé sí i.
What?
Mo kàn ń ro oríṣiríṣi ni. Sórí ò mọ kankan tó ń ṣe mí. Mo lọ sí Kọ́bapẹ́ ní last week. Mo rí girl kan bẹ̀, ó ń kiri ewédú. Mo pè é láti bá sọ̀rọ̀. Girl yóò kò tiẹ̀ fún mi látẹ̀ńṣọ̀n rárá. Bó mo ṣe wá lọ sí club lánàá tí mo rí ẹ, ìwọ àti girl yìí ẹ ti jọra jù. Kó tó fà ìjókòó ìgangan gangan nìyẹn.
Tí n bá gbọ́ ẹ yé dáadáa, ó lórí lady kan ní Kọ́bapẹ́.
Yes.
Ó ń kiri ewédú, right?
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu wípé twin sister mi lórí yẹn.
Are you serious?
Yeah, Kenny lórí yẹn.
Bọ́ ẹ ti wá jọra jù o.
Báwọn èèyàn ṣe máa ń sọ nìyẹn. Even gan gbàtà wà ń kékeré, wọ́n máa ní, "Ah, ẹ ti jọra jù," 'cause identical twins ni wá. So reason why táwọn èèyàn ṣe máa ń ṣì wá mú síra wa nìyẹn. Àti wípé ńgbà tá wà ní school ńgbà yẹn tá ṣì kéré, ọ̀nà àwọn parents wa ti ń notice wa pé èmi orí mi gbèwé, but Kenny ò tiẹ̀ mọ nǹkan kan rárá. And àwọn parents wa kẹ̀dẹ̀ kò ṣe pé wọ́n fi bẹ́ẹ̀ wà okay, wọ́n náà fi wá rò pé bóyá káwọn mú kan nu wa pé káwọn tiẹ̀ rìn mí lọ sí school. So tọ́lọ́run bá ṣe ìyanu, tọ́lọ́run gbé mi lọ́wọ́ sókè, tí bá ṣe tán, màá lè help Kenny náà. So reason why tó fi ń kiri ewédú nìyẹn.
Ẹ Táíwò, wà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ torí bí mo ṣe rí ẹ, ó wù mí, ó dẹ̀ wù mí kí mi àti ẹ̀ tá bá lè múra jù báyìí lọ.
Ọkùnrin, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ìgbà tẹ bá kọ́kọ́ rí wa tẹ́ ẹ̀ tí ẹ̀ tọ́wọ́ yín ò tí ba nǹkan tẹ fẹ́, ẹ máa sọ "I love you" torí tọ́ ń bọ̀. Once tẹ bá ti débẹ̀,
Máa rò bẹ́ẹ̀ yẹn.
Ajá yín gbéra nìyẹn o. Are you for real?
Yes.
It's not as if bóyá mi máa sọ pé mi ní boyfriend àbí nǹkan kan, but question mi sí ẹni wípé ṣó máa tọ́jú mi?
Ìtọ́jú jọ, ṣé ìtọ́jú kan wà tí agbára owó ò ká?
No, owó náà ni everything. Lẹ́yìn owó, owó náà ló.
Tí kò bá ti sí, gbàgbé ìtókù.
Are you sure?
Yes. Yeah.
Thank you.
Sí o, okay. Tí a kò mọ sùkọ́ mi sí sùkọ́ mi máa gẹ̀tẹ̀. Jẹ́ àwọn náà. Lè wà ká. Check. Bọ̀. Kí ló ṣe tó wá dá dúró sí báyìí? Ah, everybody wà nílé tá à ń ṣiṣẹ́ rẹ̀ wá dá dúró síbi. Ṣé wọ́n mọ̀ pé ìwọ inspiration gbogbo àtàfi ṣiṣẹ́ ni? Àmàlébù lè ní kò ṣe sùn lè nígbà kí ló ń ṣe ẹ̀ náà ó lè wá dá dúró.
Ọ̀gẹ̀dẹ̀, ṣo mọ kejì?
Kejì, ṣé kò ṣe gẹ́ ọmọ eléwédú tó ní ẹ̀rí ìjọ yẹn?
Ṣo mọ ọmọ ta pàdé ní club lánàá?
Kẹ̀kẹ́ kí ló wá ṣe?
Ṣo believe pé twins ni wọ́n?
Má sọ fún mi pé òun kò lè rí club. Ìwọ fún ara ẹ ló fẹ́ràn rẹ̀ sọ fún wa pé gẹ̀ẹ́tọ̀ ìrí tó ń kéré dín òun nìyẹn lánàá, so kí ló tó wá ń.
Ó jẹ́ kó yé mi pé ìbejì làwọn.
Twins.
Tó túmọ̀ sí pé ẹni tí mo nífẹ̀ẹ́ kọ́ ni mo rí lánàá yẹn.
So nǹkan tó ń tọ́ la sọ fún mi sí pé èyí tẹ̀rí lábúlé yẹn ó tún yàtọ̀ sí èyí tẹ̀rí ń gbòòrò. Ah, God, ẹ kí ni ẹ wá ń pọ̀ dẹ̀ fún? O ní láti worry ara ẹ̀ náà.
Ó mọ tó fún mi conviction ni pé báwo lèèyàn méjì ṣe máa jọra wọn bẹ́ẹ̀ yẹn.
Wo guy, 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 gbàgbé ń pa yẹn sórí káró sọmọdì káròdì máa ṣọ aṣọ ṣáà ti dúró lára ni. O ní láti máa ronú nǹkan kan báyẹn. Guy, tó bá jẹ́ bí wèmí ni, ah, chance ló jẹ́ fún ẹ. Ètò wà ń gbòòrò ẹ̀ gan èmi, ah, mo really appreciate yẹn gan because yẹn kò ló kàbí ètò ń sọ yẹn. Mi wọn, ah, báwo ló ṣe yẹn ló wá ń jẹ́ kó máa ronú? O ní ìdẹ̀mẹ̀ jẹ́ ká wọlé ká lọ ṣiṣẹ́, àsìkò iṣẹ́ la wà yìí. Ah, guy, wo tẹ oníkan tó wà lọ́wọ́ mi lọ́wọ́ yìí, mo bí pé tí bá ti rí ẹ ó máa dún. Já lọ ká lọ. Ah, ìyẹn ló wá ń jẹ́ kó máa rò. Iṣẹ́ lóògùn iṣẹ́ má gọ̀. Ah, kí ló ṣe táìmù iṣẹ́ la wà yìí? Já lọ, kí ló ṣe? Ìyẹn ló wá jẹ́ kó máa dá kábàá ìbejì ọ̀gọ̀ chance tó tún nìyẹn àyẹ̀ mú kọ́ ọ́ wọn.
Wọ́n ti lo eléyìí.
Ẹ bí ẹ farabalẹ̀, ẹni wò ẹni ọtí lò ọtí lò náà nìyẹn o, kò sí kan tẹ́ máa ṣe o.
Ṣẹ́rọ̀ tó lò gan sef, wọ́n ti gbogbo ilé ìra fẹ́ǹsà.
Wọ́n lò, wọ́n lò. Ẹ má bínú o. Ẹ kí ló lè dé tẹ́ ẹ fi máa believe pé wọ́n lò ní pé wọ́n lò ní? Ẹ má bínú, ṣé ìṣe pé ọ̀rẹ́ ẹ̀ ń ṣe runs kò sọ fún ẹ? Àwòtọ́ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sisi tó wà nílé ìwé higher institution sìn runs ni wọ́n ń ṣe o. Òótọ́ ni, owó tóbi wọ́n ń fún wọn ò tẹ́ wọn lọ́rùn mọ́. Wọ́n á fọ́ ní mọ́tò, wọ́n á fẹ́ ọlọ́kadà, wọ́n á fẹ́ politician, wọ́n á fẹ́ gbá, wọ́n á fáwo torí 10,000. Wọ́n á lu ẹlòmíì mọ̀jú wọn á kó 15,000 fún. Ẹ wá ìkílẹ̀ yẹn bá dúró òun nìyẹn sìn. Ẹ wọlé ayé ẹ, ẹni tó ní future, tó ní hope, wọ́n dẹ̀ lò just like that. Nígbà tí a bá ń ṣe runs tí o bá ti dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́, kí ló tí wọn ò ní lò ó? Àbò tí bọ́ sọ́wọ́ àwọn Yahoo plus ni. Mo gbẹ́ mo mọ. Wo bí ẹlòmíì àpàdé ẹ lónìí gẹ́gẹ́ bí sisi, ó lè fún 2 million, ó ti gba ₦600 million lára ẹ̀. Ó tọ́ ni òdẹ̀ ní mọ̀, ó lè délé ọkọ kó má rọmọ bí, ó lè délé ọkọ kó bẹ̀rẹ̀ sí ṣàìsàn, wọ́n lè ti gbé wọn bùyẹn lọ tí ò ní mọ̀. Wá ìta lé, kí là lé, kí là lé lé ayé wo, my dear? Mo kí wò kí n bá wọn ṣe o. Mo dẹ̀ ọ̀ká pé ọ̀rẹ́ fọ̀rọ̀ lu ẹni ò ní jẹ́ kó ṣe. Má bá wọn ṣe runs o, má bá wọn fẹ́ Yahoo plus o. Ó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, ojú ò ní tiẹ̀ o. Sórí ẹni tí ó bá rẹ́ni pé Yorùbá ní kò kì í dákú. Àwọn obìnrin ṣe ló ń sọ̀rọ̀ ẹ báyìí. Tó bá ní mọ́tò wọn ò lè fẹ́. Òun gọ̀kadà, òun fẹsẹ̀ rìn. Wọn ò fẹ́ promising future. Wọn ò dùn onísùúrù lérí ọlọ́ṣogbo ni wọ́n ń lọ. Wọ́n á fẹ̀sùn ní èsì gbà tó pé ní èsì gan náà bí wọ́n sí ni. Àwọn àtọ́ àtọ́ máa control. Please, can you increase the volume of the AC? Ní mọ́tò tí bàbá wọn gan ò ní. Láyé wọn ni wọ́n á mú ọtí yó ní klọ́ọ̀bù, wọ́n á jẹ gbogbo ohun tí bàbá wọn ò lè jẹ. Wọ́n rò pé ọmọ paláàrú tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ. Ọkùnrin pàdé ẹ̀, ó ní kó jẹun 20,000. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yìí sí? Tó ní ìyá tó sọ́fà lé, tó lábúrò tó sọ́fà lé, wọ́n á jẹun 20,000, á lo 700,000 lára ẹjọ́ yẹn lásán. Má bá wọn ṣe o, mo ti ẹ̀ trust yẹ. Ìwọ ọmọ tọ́jú pé ẹ̀sìn Ọlọ́run la fi kọ́ ẹ, mo trust yẹ. Wọlé lọ kó lọ wá nǹkan jẹ, má ronú. O gbọ́ ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọlé kó lọ wá nǹkan jẹ. Wá nǹkan jẹ. Tètè tètè tètè, wọlé wọlé wọlé. Kí ẹ gbọ́dọ̀ fi kọ́ ọmọ ẹ̀yìn. Ó ṣe wáyé, ọmọ mi ṣe wáyé, mo trust ẹ débi pé ara ẹ̀ le kókókó ní ọmọ mi. Ìjọ tó bá máa disfàjẹ́ báyìí máa mọ̀. Ó lè jẹ́ gbà tó bá ṣe máa rí kankan ni. Ọkùnrin fẹ́ mọ ọkùnrin. Ó le kókó tegun-tegun ní mi lọ́jọ́. 32 years ni mo jẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí ìbóbìnrin ní kan pọ̀.
Nǹkan tó bá ti fún wa, ká jẹ́ kó tẹ́ wa lọ́rùn, àti wípé ipòkípò tí a bá bára wa, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ká ò dọ́gba. Ìwọ Ṣìkẹ́mi, ìwọ wàá jẹ́ kí àwọn Bọ́lá, àwọn ọmọ ní dọ̀tí, àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ ṣàkúṣàkú, àwọn oníbàjẹ́ kọ́ máa wá tiẹ̀ sí mi. Wọ́n ń pè mí lọ́lọ́kadà, wọn náà wá ń ṣe gbọ́nkú gbọ́nkú sí mi. Ṣé wọ́n ti gbàgbé ìbẹ̀rẹ̀ ni? O ti gbàgbé ìfẹ́ wa, ó ṣe dùn, ó ṣe lóyin. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó ṣe tán tó fẹ́ gbẹ. Á kí wọ́n wá padà wọlé, wọ́n ti wá bá obìnrin mi ń bì. Wàá lè wọ́ bí débi kó fẹ́ bẹ̀bẹ̀. Èmi ò jọ ẹ̀wò, á ṣe bàjẹ́, Ọlọ́run ò jọ yìí. Well, no problem. Bọ́lá tó wá ń tiẹ̀ náà dáa, Bọ́lá tó ń tiẹ̀ dáa. Èmi gbọ́nú tán mọ́ mọ́ ni bàbá àti ìyá Bọ́lá ń ò ra kẹ̀kẹ́ rí ká tó sọ pé wọ́n fẹ́ ra mọ́tò. Ṣetán ilé tó ń gbé yàrá kan ni, kódà wọ́n rẹ̀ǹtì ẹ̀ ni. Bọ́lá ló wá di adékòdèrè. Tọkùnrin ò bá lo mọ́tò, Bọ́lá ò lè dé tiẹ̀. Kò tó ṣe mọ́tò lásán, tẹ́ọkùnrin ò bá ti lo mọ́tò ìgbàlódé tí arọba, Bọ́lá ò mà ní dé tiẹ̀. Irú àwọn tí wọ́n ń bá rìn nìyẹn. Wọ́n ní fọ̀rẹ́ ẹ̀ràn mi, àmọ́ oríyàn tí wọ́n jẹ́. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
O mọ̀ pé ìfẹ́ yẹlé ló dáa ni nígbà ìṣòro, nígbà tó bá wà, nígbà tí ó sì ká dúró ti ara wa ló dáa ni. Wọ́n wá lọ, ó lọ mú ìfẹ́ àdàbà. Ó ti gbà pé àdàbà ọ̀nà ni à ń sùn gbẹ ni. Ah, iná jó ẹyẹ kó máa fò lọ ni.
Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. I don't mean to do you all this. Àwọn ọ̀rẹ́ mi ló kún jẹ́lẹ́ṣù lẹ́yìn mi. Àti pé ohun tá a mọ̀ la mọ̀, ohun tá a mọ̀ la mọ̀, gbogbo àná la mọ̀ pé ẹni tó ń ṣe gbọ̀ lówó lọ́wọ́. Please forgive me. Hope it's not too late. Nínú ọpẹ́ láti dáríjì mi. Please.
Ṣìkẹ́mi.
Yes, dear.
Ìwọ, kí ló sún ẹ débẹ̀? Kí ló sún ẹ dé di rádaràda? Ìwọ ọmọ onílé ọlọ́nà. Àbótí bàbá bá ṣe máa jọ ń sọ ni pé nǹkan tá a bá ti ní náà ká jẹ́ kó tẹ́ra wa lọ́rùn ni. Níwọ̀n ìgbà tí ajá ò bá ti ní padà sí di ibi ẹ̀, tí ẹlẹ́dẹ̀ ò ní padà sí di ẹrọ̀fọ̀ ẹ̀, èmi ò lọ́bi kan o, èmi náà rí o, I'm still yours.
My God. Thank you. I love you.
Ìyá mi ọ̀pàkẹ́ làkè.
Ọlọ́gọgọdẹ ọlọ́run òrù. Kí lẹ kó ṣẹlẹ̀ síṣẹ́ yín?
Bàbá ṣe rí iṣẹ́ yẹn ò lọ déédéé mọ́, wo báyẹn bá àwọn client yẹn sọ̀rọ̀ ṣe ló máa ń jápa. Ó lè tó di pé everything dàrú pé kò yéèyàn mọ́ la ṣe ní káyè tè wá.
Bẹ́ẹ̀ ni sà, ẹ wo ìgbà míì tá a bá bá wọn sọ̀rọ̀ tán ló máa sanwó, tá a bá sọ lálẹ́ báyìí tí lè ra fi máa mọ wọn lè tún ní ọkọ̀ lè má gbé kọ̀ wá mọ́ kó má bá a sọ̀rọ̀ mọ́.
Ewé iṣẹ́ wọn ti sunkún nù. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣé wọ́n máa ń sunkún ni?
Rẹ bọ́ ọ bá rọkọ̀ tuntun ní ìsìn tó ọ lò sáà bí mi ìbá tún dé kò ní wọ̀.
Ọ máa wù mí.
Ọ máa wọ̀. Bọ́rọ̀ iṣẹ́ tá à ń wí ìṣeré nù ẹ mú yí padà ní.
A máa máa yí padà.
Bọ́ bá ti ń fẹ́rẹ̀ kan ẹ tún mọ́ tún.
Ok sir, kí la fi máa yí padà sí?
Ṣé ẹ lè gbó bí ajá?
Gbó bí ajá.
A máa gbó bí ajá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ṣé nínú yàrá wa tá a bá fẹ́ sùn àbí nínú mọ́tò?
No, bóyá àbí tá a bá ń ṣiṣẹ́ lọ́wọ́.
Níbo lẹ ti ń ṣiṣẹ́?
Inú ilé ni.
Ẹ mọ̀ ṣiṣẹ́ nínú ilé, ẹ mọ̀ gbó gbangba ni.
Ṣé ibi gbangba lè wa níbi bákónì ilé?
Kò síbi tí gbogbo ò ti lè bá yín. Tẹ́ ẹ bá wà bí agbo àríyá tí gbígbó bá dé ẹ gbó.
Bàbá mi understand. Ṣé bóyá àwa ń lè jó ní ibi tá a ti ń ṣe fàájì lójú àwọn èèyàn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ti ń gbó yìí. Iṣẹ́ ọ̀wà yóò mọ̀ wá lọ́tùn lọ́sì, kì í wá ṣiṣẹ́ lásán o. Iṣẹ́ tí ò mówó ńlá dání.
Ah, no, no,
no, ah, no.
Gbígbó ajá lásán ni.
Bàbá ẹ má bínú, mi lè gbó.
Èmi náà lè gbó.
À ń ṣe fine boy, a máa gbó ta.
Ṣọ́ ọmọ ajá tí wọ́n ń pè lẹ́tà.
Ẹ̀ta. Ewé lẹ́tà.
Gbígbó rẹ̀ náà lẹ́ẹ̀mọ́ gbó.
Bàbá lè gbó bí ajá, Alsatian gan, Alsatian dog gan.
Ìyẹn ò dáa.
Rottweiler gan, anything a lè gbó bẹ́ẹ̀.
Ẹ yọ gbígbó yẹn.
Ọ̀dà ká tún gbọ̀nà bòmí àbí. Ìyá mi, àwọn ọmọ yín làwọn ò lè gbó. Ọ̀dà, ṣé ẹ lè jẹ wà?
Ẹ̀wà, a lè jẹ wà.
Ẹ lè jẹ wà.
Ẹ̀wà gan-an.
Ó lè má jẹ àgọ́ yìí, ó lè jẹ ẹ̀wà dàlú náà, kó ṣe ẹ̀wà a lè jẹ, a lè jẹ Ẹ̀ kí ẹ wá jẹ ẹ kó gbogbo kó kìlẹ̀ á sùn dànù.
wà. Bá wa bírèsì ṣá o. A lè má ti ṣiṣẹ́ sẹ̀.
A lè ṣe.
Ọ̀kàrẹ̀ ẹ̀yìn búrẹ́dì gan la lò. Ẹ wà á máa ṣọ́ àwọn èèyàn níbi tí wọ́n ti ń ṣègbọ̀nsẹ̀. Ìgbọ̀nsẹ̀ tó bá gbóná tó jáde di wọn fò. Búrẹ́dì gan lẹ́lò tẹ́ ẹ̀ mọ̀ fi kó jẹ. Bẹ́ẹ̀ bá ti ń kó jẹ tán tẹ̀ ń darí sílé ẹ̀ tí ì ní ìdílé báyìí tí kọ́sítọ́mọ̀ ti mọ̀ pé lọ́tún lọ́sì tó wó yapa.
Bàbá má bínú, ìgbọ̀nsẹ̀ bíi.
Ìgbẹ́ ìgbẹ́ bàbá, nǹkan tẹ̀ ń tẹ́lẹ̀ sọ fún wa sí pé Ìgbẹ́, a máa fi búrẹ́dì jẹ̀gbẹ́.
Bàbá, mo ní observation, sir.
Èyí ò sí nínú tí mo dárúkọ fún yín.
Ẹ ra, mo fẹ́ sọ̀rọ̀, mo sọ̀rọ̀, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Bàbá, ṣe bí mo ṣe wà yìí, látijọ́ ta ti ń wá sọ́dọ̀ yín, ẹ lè máa mọ̀ ọ, gbogbo àwọn ọ̀rẹ́ mi mọ̀ mi ì dá pé ara mi ò yá dáadáa, health mi kò dá dáadáa. Ń sìn tí máa lọ jókòó ti gbẹ onígbẹ̀, kí ni ẹ lọ máa ṣe jẹ̀dí, tí máa lọ ní kọ́lẹ́rà bíi diarrhea ńkọ́? Bàbá, ẹ mọ nǹkan tá a máa ṣe sà, since tó yẹ pé ní òun ní okùn tó so gbogbo àpọ̀, òun ní òpó ilé, kóun máa jẹ, káwọn yòókù dẹ̀ máa náwó.
Bàbá, ẹ má dá lóhùn. Bàbá, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ gbé kínní ìkú lórí mi.
Orí ẹ̀ dá mi, you're so selfish. I can't even say that. Ìwọ ló pè ní ìjọba ìjọba ló ṣe wáyé tó máa ní bá
Ẹ gbé kúrò lórí mi, mi ò lè ṣe mọ́.
Ó ṣẹlẹ̀ náà ṣe ń sìn.
Ìwọ náà ṣe náà.
Bàbá, ẹ má bínú, ìjọba sọ fún mi lórí iṣẹ́.
Èmi ló dé tẹ̀ ń ṣe fàǹfà.
Bàbá, ẹ má bínú jàre, ẹ gbé sórí tiẹ̀ náà kó náà ṣe.
Ọ̀rọ̀ jẹ́ sórí mi. Ẹ wo, níwájú ìyá mi lẹ ti ń pariwo.
Musa, ẹ má bínú sà.
Bí ti rí nù, bẹ́ẹ̀ bá lọ bí àríyá tẹ́ ẹ ráwọn ẹgbẹ́ yín tí wọ́n ń ṣe fàájì, tí wọ́n ń náwó, ẹ̀yin ò béèrè di ọlá wọn ni. Ẹ wá ń torí ìwọ̀n, ẹ wá ń pariwo léra yín lórí. Ẹ lè ṣọ́ra yín o. Ọ̀dà ọ̀nà míì tún wà tá a gbà. Ìrẹ́ gẹ́gẹ́ bí òkú tó dilé mú táwọn ẹni sásí lábẹ́, ta ló fẹ́ràn jù?
Bàbá, ṣé ẹni tó bá láìkì yẹn a máa lò?
Ẹjọ́ bíra yín lè rí.
Bàbá, ọ̀rọ̀ mi yé mi, mo ní reason sir.
Ẹ̀yin ẹjọ́ bíra yín kọ́ wá dá mi lóhùn ẹni tó fẹ́ràn jù.
Ẹ ṣé a máa lo ẹni yẹn?
Ẹ lò ní.
A máa lò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé banana ló láìkì jù ní àbí sírò?
Ọ̀tọ̀ ni sórí àwọn méjèèjì yìí, mo like wọn bọ̀ kò dàbí tiẹ̀, ìwọ ni mo like jù. Bàbá, solution ti wà, ẹ ti ní ẹni tí n bá like jù la máa lò, so fine, òun ni mo like.
Ìwọ lè like mi kí n máa like ẹ. Mo like ẹ.
Ọ̀dà.
Òun ni mo like jù.
Èmi ò like ẹ.
Ẹ̀yin ẹ mọ̀ jẹ́ kí n ó mì í lọ́kàn, obìnrin ni mò ń dárúkọ.
Ẹ má bínú bàbá.
Ọ lè lu ìyá rẹ, ọ sì lè lu àfẹ́sọ́nà tó o bá rí pé ọ fẹ́ràn jù.
Kejì, kejì.
Sùkọ́mi, eléyìí ń sọ̀rọ̀ pa àwọn tí o ṣé tó bá ṣe máa tètè ṣe kíní yìí.
Ṣé kíni? So wọn náà support pé ká lo kejì àbí?
Oh, get out, nonsense wo ló ń sọ? Omi ń gbé ṣe kíni?
A máa lo kejì tó lè mọ mú yín nífẹ̀ẹ́ ọmọ yìí, so o tún sì ń sọ àbí?
Ah, onífẹ̀ẹ́ kejì.
Òun sọ dẹ̀ ń dùn lẹ́nu ẹ, a máa lo kejì.
Jọ, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ kejì yẹn, kí ló fún ẹ ní ìdánilójú pé kejì náà nífẹ̀ẹ́? How are you so sure? Think, ronú ọpọlọ ẹ wò, worí ẹ wò ro. Ṣé o sure pé kejì nífẹ̀ẹ́ àbí torí owó tó ń fún? Dẹ̀ rántí nǹkan tí bàbá yẹn sọ. Ó ní tàbá ṣe kínní, tàbá tètè wá nǹkan ṣe ń sìn pé a máa tálíkà ju tẹ́lẹ̀ lọ. Ṣé o rò pé tó bá lówó mọ́ kejì yẹn ó máa sá lọ ni? Á fi ẹ ṣe ẹ̀yẹ, á pè ẹ́ ń broke nigga. Jẹ́ kí n sọ fún ẹ, ó mọ o, o rántí ọmọ tí mò ń fẹ́ tẹ́lẹ̀, ọmọ tó wà ń bàdàn yẹn, o rántí kó ti pè mí broke nigga rí? Èmi ò fẹ́ kóbìnrin kankan pè mí broke nigga. Bí mo ṣe ń wo wájú iwájú nìkan mo ń lọ, mi lè padà sẹ́yìn o. Jẹ́ ṣe nǹkan tá máa ṣe. And another thing, bó ṣe rò pé o nífẹ̀ẹ́ yẹn, ó nífẹ̀ẹ́, ìwọ gan rò bẹ́ẹ̀ ni. Ṣé bí èkejì ẹ, ọmọ eléwédú yẹn, twin sister ẹ, ṣé bóun ló love tẹ́lẹ̀? Ṣé bí ngbà tó rí ló ṣe switch sílẹ̀? Tá a bá lo ilé yẹn, tówó bá ti dé padà, a lọ sí village wọn, wàá fowó mọ̀ ìyá ẹ̀, wàá fi mọ̀ kejì ẹ̀, wàá máa tọ́jú ẹ̀. Inú Ọlọ́run á dùn sí ẹ. Ọlọ́run á mọ̀ pé ó gbàgbé family wọn. Bó ṣe lò kan, ó tọ́jú kan, Ọlọ́run á like ẹ kún kún bó ṣe bẹ́ẹ̀. Bọ́ tá a bá ṣe kí ni, kò ń ṣe wọ́n nìkan o. Ọmọ pé wọ́n nìkan kọ́ ló wà involve. Tó bá gbà ń sìn, já tètè máa lọ lé, ká lọ sọ fún Siro àti Banana. Ọ̀gẹ̀dẹ̀ á mọ bó ṣe máa control. Á ṣe mọ́ tá a máa ṣe, ká tètè ṣe. Ọmọ pé ká lèmi náà ni mo de okùn gbogbo yín pọ̀, màá ti ṣe, màá ṣe.
Dúró, nígbà tó mọ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ sọ́njọ́ yẹn, mo ní kókó kí bàbá yìí gbé kíní kó lórí mi, kó gbé sí ẹ lórí.
Ọ̀dẹ̀ ni ẹni láti day one tán ti sọ ò sọ pé kó gbé sí wa lórí ńgbà yẹn.
Mi ò mọ̀ gbogbo yìí máa rí eléyìí.
Tẹ́ pé wọ́n la máa dóde tàbá ṣá kó lè wọlé.
Sọ fún bàbá yìí, mo ní bàbá yẹn gbé kó lórí mi, kó gbé sí ẹ lórí.
Má sọ nonsense o, má sọ, àwọn boys máa bínú sí ẹ. Jẹ́ ká ṣe jáde, tó bá yẹ pé ìyá ẹ̀ gan-an ni kò mú wa kàn.
Tó ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi ò pàkẹ́ làkẹ́ ọlọ́mú ọrù alágogo dẹ ẹ. Àwọn ọmọ yín ti mú wọn ẹbọ wá o, torí wọ́n ní àtàkùrùmọ kùrùmọ àdébáfún gbòǹgbò pẹ̀lú ìdí tó rẹ̀ sàlẹ̀ àbàtà tó ń lọ rẹ̀ kórí ajé níní. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ní kó wá ṣe.
Àwọn ti mú ohun ẹbọ wá, ohun ẹbọ ní bẹ nílẹ̀ yìí, torí wọ́n ní èrìgì láwọ̀ àgbàtà, ìwọ́dọ̀ ohun ẹbọ, èrìgì láwọ̀ àgbàtà. Ó yá, bẹ̀rẹ̀ sí ní pọ̀ mọ́ ọ̀pọ̀ tẹnu rẹ, mọ́ ọ̀pọ̀ tẹnu rẹ, mọ́ ọ̀pọ̀ tẹnu rẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀kàrẹ̀, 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 ó tó bẹ́ẹ̀. Ìyá mi o, kẹ́ ẹ wá gbà lọ́wọ́ wọn kó jẹ́ bí iná, kẹ́ ẹ gbà lọ́wọ́ wọn kó jẹ́ bí ẹ̀tù.
Ẹ mú ọjọ́ kẹ́ ẹ mọ́ ọyọ̀, ọ̀rọ̀ yín ti dayọ̀, owó yín ò wá yá mọ̀dájú tàtẹ̀yìnwá lọ. Ẹ gbọ́, ohun ẹbọ tí ń bẹ nílẹ̀ yìí, ẹ mọ bẹ́ẹ̀ ti ṣètò rẹ̀, kò gbọ́dọ̀ díjọ́ kejì bó ti jẹ́ nù.
Kẹ́jì, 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 yéé! Ayé mi ò iná iná lẹ́sẹ̀ iná tí o kò sí kẹ́jì, kẹ́jì wọ́n dáná.
Bàbá Kejì,
Ẹ ti yé mi. Ṣebí kejì rẹ Ẹ
Bàbá Kejì, sùúrù. Àgbàlagbà ní ìsù, bàbá Kejì.
Ṣebí kejì rẹ Kì í ṣe kó sùn o.
Sùúrù ní kẹ́ ṣe. Bẹ́ẹ̀ni.
Kejì
bàbá Kejì, adìyẹ Ọlọ́run ni wa, sùúrù ní ká ṣe. Ọlọ́run ló fún wa ní kejì, Ọlọ́run ló gbà lọ́wọ́ wa. Màá fẹ́ kẹ́ ṣe sùúrù, mi ní fẹ́ kẹ́ bara jẹ́, ká má tún sọ̀rọ̀ òdì sọ́lọ́run, ká má tún ṣe ọ̀rọ̀ sọ́sọ́ba tó dá wa. Sùúrù ní ká ṣe.
Àfà.
Bàbá.
Àfà.
Bàbá Kejì o.
Adìyẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ yìí bímọ?
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹ̀yin ò ṣe ní kọ́ ló mọ̀ mọ̀.
Bàbá Kejì, bó ṣe wọn Ọlọ́run ní ìṣọlá, Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà á.
Ọ̀dà adé àfi mi lẹ̀. Ọ̀dà ẹ̀ṣá ìkẹ́wọ̀n rẹ̀ ẹ̀ṣá ìkẹ́wọ̀n rẹ̀.
Bàbá Kejì, ẹ̀rín yóò dénú ẹ̀rín akọni.
Kejì, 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 kejì.
Bàbá Kejì, ẹ̀jẹ̀ bàbá Kejì, bàbá Kejì, sùúrù. Bàbá Kejì.
Mi ò wọ́n lọ́n dá májẹ̀mú pé màá fi ọwọ́ mi bọ́ ọmọ sí. Yorùbá ní tíná bá kú àfẹ́rú bojú, tó gẹ̀dẹ̀ bá ti kú àfọmọ ẹ̀ rọ́pò, tí aládìí ò bá sílé mọ́, ọmọ wọn ní jogún ẹ̀bùn. Ọ̀rẹ́ ní kejì ara mi wá dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, kejì ó dàgbọ́n tán jẹ́mọ̀jẹ́mọ̀, wá da láàmú tí ń jẹun lẹ́bàá ògiri.
Ó lára, ó máa ń kiri ewédú.
Ládùúgbò wa?
Ní àdúgbò yìí rẹ̀.
Àwọn tí wọ́n kiri ewédú pọ̀ gan ládùúgbò wa.
Bí a ò understand nǹkan tó ń sọ, ó sọ pé ọmọge yẹn máa ń kiri ewédú ní àdúgbò yìí. Ẹ̀ àti wọn tó sọ pé ó dà pé ó wà pọ̀ sí.
Ẹ ó láyà díẹ̀ báyìí.
Jẹun gangan.
Àwọn tó ń kiri ewédú pọ̀ gan ládùúgbò wa. Ẹ dẹ̀ mọ orúkọ ẹ̀?
Mi ò mọ orúkọ.
Ẹ mọ ibi tó ń gbé?
Àtọ.
Tó bá yẹ pé mọ ìyẹn ni, mo lè try láti help you out.
Street àbí kí ló fi?
A gbọ́dọ̀ rí ni o, torí pé tábà rọmọ yìí, má jẹ́ kí n tàn ẹ́, á lọ léwu, a máa lọ́ọ̀jì ni. Àárọ̀ la kùtù, tá a bá tún jí báyìí, a máa kó sẹ́nu ẹ̀.
Hey, I'm at your service.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Níjọ́ wò lélẹ́yìí bẹ̀rẹ̀? Òwúrọ̀ yìí. Ǹjẹ́ wọ́n ní bá a fẹ́ ọmọ lójú àríran, bá a bá fa ọmọ lẹ́sìn àárín, wọ́n ní ọrùn ni wọ́n kálá, ìtàdókù ni wọ́n kẹ́kọ̀ọ́ lẹ́rù, òsì ní tara àyókù tí wọ́n ń ká tiwọn ní sọmọrún. Àdífá fún wọ́wọ́ tí ìrẹ́nu ọ̀gọ́rẹ̀ mú létí. Ayé o! Mọdé yìí ti jẹ́wọ́.
Bàbá, kò jẹ́wọ́, àjọ jẹun lálẹ́ àná ni.
Bẹ́ẹ̀ ni bàbá, àjọ jẹun lálẹ́ àná ká tó sùn ni.
Mọdé yìí ti bóun ètùtù lájọṣepọ̀.
Hello, Kẹ́hìndé. Good afternoon. Mo ti ń wá ẹ tipẹ́tipẹ́. Kẹ́hìndé, ó rántí mi mọ́ ni. Èmi tí èmi àtàwọn ọ̀rẹ́ mi pàdé ẹ̀ tí mo dá dúró pé kó fún mi nọ́mbà ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Báwo lẹ ṣe mọ̀ wípé Kẹ́hìndé lórúkọ mi ń jẹ́?
Gbajúmọ̀ ni wa, gbajúmọ̀ wa dẹ̀ ní kò wá nǹkan tì rí. Ó ti yẹ sórí ohun tó ṣẹlẹ̀. Ṣé láti ìgbà tí mo ti rí ẹgbà yẹn ni mi ti wà òkun. Ìfẹ́ kò ń dà mí láàmú, ìfẹ́ ń pa mí bí ọtí ni.
Bébí o, bébí o tẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìpàdé mi mọ̀ bí o gbé nǹkan fún jẹ? Ariwo ẹ̀ ló kàn pa lọ́sàn-án, lálẹ́, lóru. Ó lè jọ́ torí Ọlọ́run bá mi nígbà tí ẹ̀ wò fún ṣe fún ẹ̀kan.
Mo ti gbọ́ yín.
Ó ti gbọ́. Ah, Ọlọ́run ṣe o. Ọkàn mi ti balẹ̀. Máì tí ì lọ bẹ́ẹ̀.
Lọ́dọ̀ yín rẹ̀ já drop ẹ̀.
Ẹ má ṣe ìrọ̀rùn because èmi àtàwọn parents mi la jọ ń gbélé. Tẹ bá dẹ̀ délé, popsi mi lè bínú.
Popsi ẹ̀gbọ́n ò ní sọ̀rọ̀ tó bá rí wa.
Ẹ ok, ẹ ó yá, jẹ́ kí n gba nọ́mbà yẹn báyìí, ó yá, ó yá gbà.
Make sure pé o confirm number yẹn.
Ah, máa confirm.
Baby, má fún ara number o.
Máa confirm.
Alpha. Mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tó rí.
Bàbá, ẹ wò, kò ṣe wa.
Bàbá, ẹ là kó yé wa.
Kò yé yín. Mọdé tá a fi ṣètùtù ń jọ kìíní àná, ìsìnkú rẹ̀ ti padà wá bá wọ́n sì ti jọ lájọṣepọ̀. Nípa àdí èyí.
Twins ni ìkejì ẹ̀ ní.
Ìkejì ẹ̀ ló ń fẹ́.
Ojú tẹ̀yìn fi ń ríran lẹ́rù pé mi ò ní rí.
Sà, ẹ sọ fún wa pé sìn pé òkú kejì tó tún kú ló padà wá.
Bẹ́ẹ̀ ni, ẹ wá wò mí, mọdé yóò gbọ́dọ̀ kú. Tó bá kú, ẹ̀yin náà kú nù o.
Bàbá, tó bá tó kọ́ máa kú.
Dúró náà la ṣe pè yín, bàbá.
Bàbá, ó yẹ ìjọ tó lọ bàbá ẹ̀ kó kú. Gbogbo nǹkan tó lè bá ṣe wọ́n kó kú ìjọba ìjọ.
Kẹ́ẹ̀ṣe ọ̀dà, ó yá, ìkẹrin yín kọ́.
Yẹn ti rin ààrẹ tiẹ̀ látànà, kò tí wà látànà, ó ti lọ, ó ti jáde.
Ó yá, ẹ palẹ̀mọ́ rẹ̀ kẹ́ ẹ gbé tẹ̀lé mi. Bá a bá dóhùn, kẹ́ ẹ pè kẹrin yín kó sì wá bá wa lóhùn. Ẹ gbọ́, ó yá, ó yá, ó yá.
Gbé gbé náà.
Ẹ gbé kí yóò jáde.
Bàbá, ẹ bá wò, ẹ bá wò.
Ayé mi o.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́dé yìí ti lọ.
Ẹ kò kú kó lọ kú ẹ sà ṣe ẹ sọ sì pé tó bá ti kú pé àwọn náà tó kú sáyé. Ẹ bàbá, ẹ jọ ẹ jọ ṣàánú wa.
Wòmí.
Ẹ ká yẹ pàjẹ́ bẹ́ẹ̀.
N tí mo fẹ́ gbẹnu lé gan-an kèé ṣe kú ọ̀run lẹ́ẹ̀kú o, ikú ayé lẹ́ẹ̀kú. Bí wọ́n fòdì di erin ṣoògùn fún yín, ẹ lè ní láríwọ́tá yóò fi parẹ́.
Ah, bàbá, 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 ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Súnkànmí ò gbọdọ̀ kú. Ẹ má jẹ́ kí Súnkànmí kú, bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èyí ká ilé ẹ̀ lọ́wọ́ àfẹ̀rẹ̀mọ̀jọ́ kú ẹnu ṣàjọ̀fọ̀.
Súnkànmí, ah, Súnkànmí ikú ẹ̀ ò dá báyìí. Súnkànmí ikú ẹ̀ ò dá báyìí. Ah,